Sparrow, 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 lele, haide waka, dede ale, handewa, nobody ale, handewa.
Ẹ̀gà lele.
Sparrow, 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 lele, handewaka, gazunge, handeba, e ega, handeba.
Sparrow ẹ̀gà máyìndé.
Àìlárẹ̀mọ́ kò yàgbá. Ọmọ ọmọ ní aré orí arúgbó. Àìlárẹ̀mọ́ kò yàgbá o. Ọmọ ọmọ màá ní aré orí arúgbó. Àìlárẹ̀mọ́ kò yàgbá. Ọmọ ọmọ ní aré orí arúgbó. Àìlárẹ̀mọ́ kò.
Ó dàbẹ̀ ní kò ní ta ẹ́ ìkún wọ́ọ̀rì ọpọlọ ẹ̀.
Jẹ́ lọ dira kíkú má pa ẹ́ ṣíkó.
Májẹ̀, ṣé wọ́n wọ́kì?
Sparrow ẹ̀gà márẹ́yàrá gègé.
Kí ni tó máa gbọ́ báyẹn? Ó lè mọ̀ pé ó lóyún sínú.
I don't give. Tó bá lọ yún kan, kí ló kọ́ máa tó yún ẹ̀?
Oh, no, you're not. You're not. You're not.
Máa jẹ́ kí wọ́n gbá mi létí. Olórí láyà ó gbá mi létí tó dẹ̀ mọ̀ pé mo wà nú oyún.
I don't give a fuck. Ṣó ti yẹ sí? Jíbọ́lá, tó bá láì Tọ́lá ni ní kó kúrò mi báyìí or else máa fi ẹ̀ṣẹ̀ máa fi yọ oyún tó wà nínú ẹ̀ dànù.
Wàá fi ẹ̀ṣẹ̀ wàá fi yọ oyún inú mi.
Yes, and I mean it.
Majek, lóyún tó fún mi. Jọ ṣé torí ìyàwó ẹ̀ Jùmọ̀kẹ́ ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí? Àbí torí ìyàwó ẹ̀ ló ṣe ń ṣe? Aṣọ orí fún eléyìí tó ṣe yìí. Ọlọ́run máa fi ẹ̀ jẹ́. Ọlọ́run máa fi ẹ̀ jẹ́. Ó máa jìyà.
Ìwọ lọ́lọ́run mi àbí? Ọlọ́run lè fi ẹ̀jẹ̀ mi.
Bọ̀bọ̀, guy, you no try.
Ọlọ́run kò lè fi ẹ̀jẹ̀ mi. You get out!
Guy, you no try at all.
Fool!
You no try at all.
I don't try as in.
Majek, you no dey use your head. Why tó máa gbóbìnrin náà?
I don't understand.
Kí ló tó máa gbóbìnrin báyẹn náà? Tó lè máa kó lóyún sínú. Bó ṣe gba yẹn tó bá dákú kọ́. Wá, o fẹ́ dárún àbí?
I don't give a fuck.
Oh, you don't give a fuck, really?
Yes.
Really, you don't give a fuck? Oh, ẹ̀wọ̀n tí rùn lára ẹ̀. No, ẹ̀wọ̀n rùn lára ẹ̀. Ṣùgbọ́n kan tó máa yẹn sọ, ṣe tó fi ẹgẹ́gùn. But be careful. You need to be really careful. Why tó máa gbọ́ báyẹn náà? Yeah?
Jibola, that pregnancy is not mine. Really?
The pregnancy is not yours?
Yes.
Really?
Yes.
Báwo ló ṣe mọ̀? Àbí tó bá tẹ̀ jẹ́ tiẹ̀ àbí tí kò jẹ́ tiẹ̀, should you hit her in the first place? Should you?
I don't give a damn. That's what I'm saying. Yes.
Ah, now I see. Kò kàn ẹ́, kò kàn ẹ́, o fẹ́ lọ sẹ́wọ̀n.
Yes. Yes.
Bọ̀bọ̀, ẹ̀wọ̀n rùn lára ẹ̀.
Jibola, stop it. Jibola, stop it.
No, ẹ̀wọ̀n rùn lára ẹ̀. I'm telling you, ẹ̀wọ̀n rùn lára ẹ̀.
Ẹ̀wọ̀n rà ẹni. Ah, láì ṣe perfume.
Má worry, continue.
Láì ṣe perfume.
Continue.
Stop it, jọ. Jibola, ò jà. Ò jà ara tọ̀. Kúrò bẹ́ẹ̀ náà.
Ayé, ayé, ayé ní kọ̀lọ̀fín.
Jibola. Ó fọ́ ní gan o.
No.
Jibola, ó ráyè gan gidi ni o. So, ó brush, ó dẹ̀ wẹ̀, ó wọ aṣọ. The next thing tó máa wá ṣe ni wípé ó wá wá sí ilé mi. Ìwọ wá bá mi ń sọ̀rọ̀ wípé ìwọ lálàá kan. No now.
Majek, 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 etí ẹ mélòó? First thing first, bọ̀bọ̀, ṣé tí ma fẹ́ pass any information sí ẹ tí yóò bá wà serious, ṣé mi ò ní sọ fún ẹ lórí fóònù ni? For me to come in person láti sọ fún ẹ pé mo lálàá and this calls for concern. Bọ̀bọ̀, I am going to tell you something. Majek, tí ò bá tí bá ọmọ ọ̀dọ̀ ẹ ní nǹkan kan pọ̀, etí ẹ mélòó? Make sure it doesn't happen because the way tí mo ṣe wo kíní yìí, tó bá lọ ṣe mistake bá ọmọ yẹn ní nǹkan pọ̀, eléyìí lè sọ pé òun lóyún fún ẹ o. And the way I'm seeing the entire thing, man, in fact, I didn't feel too right. Mo ní láti ṣàdúrà bí mo ṣe lálàá yẹn tán. And mo wá síbẹ̀ láti wá sọ fún ẹ kó lè mọ̀ pé nǹkan tó serious ni. So I beg you in the name of God, Majek, Majek, má bá ọmọ yìí ní nǹkan kan pọ̀ o tó bá jẹ́ pé ò tí ì ṣe o. And I mean it.
Jibola, ọ̀rọ̀ tó ń sọ òun ọpọlọ wa. Yes. Ah, báwo ni màá ṣe ṣe irú kan bẹ́ẹ̀ náà mi? Ìwọ náà bó ṣe sọ̀rọ̀ sí tí ìyàwó mi tó bá lọ gbọ́ kọ̀tà sọ nǹkan. Ṣé o pé ó lè cause trouble?
Ẹ mọ̀ pé mi yẹn gọ̀, mo rìn dín, mi ò lọ́pọlọ tí mo fi máa sọ fún ẹnu lé tí mo fi ní pé ká máa bọ̀ ń ta, àbí mi ò lọ́pọlọ tí mo fi sọ fún ẹ lórí fóònù because mo mọ bó ṣe rìn dì tó ń gbà mí, o lè máa sọ̀rọ̀ kíyàwó ẹ máa gbọ́ lórí fóònù. That's why I had to come here to tell you. What's wrong with you now? Bọ́bọ́, jàre o, jàre o, don't make me any mistake at all o.
Jibola, because I don't know what you take me for, really.
Wo?
Báwo ni èwo mi irú mi máa jẹ́? Màá wá sọ pé mo fẹ́ stoop so low láti bá ọmọ ọ̀dọ̀ mi sùn. Do you think that's possible?
Well, tó o bá ti ṣe, I would advise that you don't do it. Nǹkan tí wàá sọ fún ẹ nìyẹn. I'm out of this place. Ṣé o máa sìn mí àbó ò ní sìn mí?
Màá kú sí ẹ. Ah, Jibola, ọ̀rọ̀ ayé gan-an.
Bọ̀bọ̀, ní ọ̀rọ̀ mo ráyè kọ́. Ah, bọ̀bọ̀, tí nǹkan bá affect ó máa affect èmi náà now. That's my point. Ah.
Àbí wèrè ṣe wèrè ẹni? Kí ni mo sọ fẹ́ gbọ́kọ̀ sí kí ló ṣe?
Àwọn dájú wa náà pè wípé kí irú ẹ̀fọ́.
Àwọn daddy yìí wèrè wo ló pè ẹ́? Àwọn daddy yìí wèrè wo ló pè ẹ́? Ẹ́ ṣé kò máa ń wù ẹ̀ kó máa gbé mi lẹ́mìí gbóná ni? Ta ni ẹ kí ló já mọ́ná? Ṣé wọ́n ló fẹ́ máa pàṣẹ nínú ilé ọkọ mi? Mò ń sọ fún ẹ pé kò sí ilá alásèpọ̀ la fẹ́ jẹ inú ilé yìí. Ìwọ nígbà ò bàbá lákùbà bẹ́ẹ̀ kan ló ní pé kó lọ ṣẹ̀fọ́. Ó dẹ̀ ṣẹ̀fọ́ yẹn. Wọ́n rán ẹ sí mi ni. Ṣó gbádùn ṣá? No, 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 ṣó gbádùn? Ṣó wà ókè? Ó dàbí ìyá máa ń rùn sí ẹ. Kí ló jẹ? Ta ni ẹ? Ṣó mo gbọ́ gbádùn? Ó wà ókè o. Ṣó gbádùn ṣá?
Ẹ má bínú, ẹ má bínú.
Ah!
Mommy, Itunu is shaking.
Ìtùnú ìṣèkì. Ẹ ọmọ ìtì bẹ̀rẹ̀ gidi ẹ̀. Ìtùnú.
Fẹ́ mú báyìí.
Ṣùgbọ́n pé Jíbọ́lá gangan ṣá. Jíbọ́lá ò ní ọpọlọ lórí. Jíbọ́lá dẹ̀ wá sílé mi láàárọ̀ kùtùkùtù. Ìkan tí mo tẹ̀rù pé ó fẹ́ bá mi sọ ni ọ̀rọ̀ contract àti ẹ̀ ń bid fún. Could you believe pé Jíbọ́lá wá ń bá ẹ, ó wá ń sọ fẹ́mi pé òun lálàá kan, ó wá ti sọ ẹ̀ di Joseph alálàá. Ó wá lóun lálàá pé ẹ pé mi bọ́ èmi fọmọdọ̀ ọmọdọ̀ mi lóyún. No, now does that make sense?
Majek, máa fẹ́ kó fi sùúrù sí o. Sùúrù náà la máa ṣe. Èèyàn tó jí làárọ̀ tó wá bá ẹ tó náà òun lálàá sí ẹ. Ó yẹ kó tiẹ̀ welcome ẹ, kó pariwo tó ń pa yóò ní ìdẹ. Àlá náà òun lá. Ànìkan tó dẹ̀ sọ yẹn náà kò ń ṣèkan tó pọ̀ jù láti sọ. Tí èèyàn bá lálàá sí èèyàn, máa sọ náà ni. Wo àwọn àlá máa ń wá lóríṣiríṣi ni o. Yorùbá máa ń sọ pé tí èèyàn bá lálàá, ok, jẹ́ fún ẹ ní instant kan sìn. Èèyàn lálàá pé ìyá òun ó lálàá pé ó kú, pé omi gbé lọ. Ṣó mi pé literally pé odò gbé lọ ni? Kọ́ tó mi kọ́ nìyẹn. Òun pé ìyá yẹn sìn ó lè ṣí tap kó mi wálẹ̀ kó jẹ́ tó ló ṣe sílẹ̀ lẹ̀ ẹsẹ̀ ilé ìkọ̀kọ̀ forí là kókó lọ. Omi ti pa náà nìyẹn. You understand? So sometimes you ní láti gbé yẹ̀wò kó reason ẹ̀ fúnra ẹ̀. Nísìnyí olóhùn lálàá pé ó bọ́ ọmọ ọ̀dọ̀ sùn, ó lóyún fún ẹ, ó lè má jẹ́ ọmọ ọ̀dọ̀ ló ń sọ. Èmi àti ẹ̀ mọ̀ kó máa ń kóbìnrin. Owó ló máa mú tó yẹ máa ṣe sùúrù. Ó lè jẹ́ kan náà obìnrin tó ń kó yẹn ní nǹkan fẹ́ affect family ẹ̀ ló fẹ́ da home ẹrú. So you need to calm down, okay? Èèyàn tó sàn kan fún ẹ yẹn, ìkọ̀ gidi ló wá ṣe. So stop shouting, stop doing all of these things.
Sorry.
Just calm down and stop carrying women. Ṣe sùúrù.
Sorry, fẹ́ pick up, fẹ́ pick up ìyàwó.
No problem, pick up ìyàwó ẹ̀.
Ìyàwó mi. What?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi, ẹ ránṣẹ́ ọmọ mi lọ sí hospital.
Yé ọmọ. Ẹ ní sùúrù. Ọmọ. Ẹ Majek ṣe sùúrù. Ẹ ṣé kí n tẹ̀lé ẹ ni. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ ṣé kí n tẹ̀lé ẹ ni? Kí ni mo fẹ́ ṣe báyìí sí? Kí ló ṣẹlẹ̀ ọmọ bẹ́ẹ̀?
Doctor, a mọ̀ pé hospital gidi òun lọ hospital yìí. Àwa náà dẹ̀ ti wà pẹ̀lú yín, ó ti pẹ́ díẹ̀. A dẹ̀ tún nígbàgbọ́ wípé pẹ̀lú agbára Ọlọ́run àti experience tẹ́yìn náà ní lọ́spítù yìí, ká ti accept wípé Tòmíwá tó ṣaláìsí ní hospital yìí, mistake ni.
Mistake from your end.
Accepted. Doctor, ẹ jọ̀ọ́, ṣé ó sure wípé ẹ máa discharge ọmọ wa fún wa ká máa gbé lọ lé ni?
Mr. Majekodunmi, inú mi dùn pé ẹ̀yin náà mọ̀ pé a máa ń ṣiṣẹ́ takuntakun ní ìgbà yìí ní àdé fi ṣe wá ṣeré. And I also need you to know that we only try, God heals. A máa gbìyànjú agbára wa, Ọlọ́run ló máa mú ara ọmọ dá. Èmi kàn mọ̀ pé lágbára Ọlọ́run, ọmọ yín ò tẹ́tí gbé wọ ibà táwa ti dáwọ́ lé o, torí iṣẹ́ tó bá ti parí lọ́dọ̀ máa ń gbé wá sọ́dọ̀ títí wa. Ẹ máa gbé kúrò láàyè lágbára Ọlọ́run. But I can't tell you pé ní ìlú máa kúrò because I need láti observe ẹ. So èmi mọ̀.
Dọ́tọ̀, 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 ẹ wò, kò yé mi kan táwọn nọ́ọ̀sì ń sọ.
Ẹ take it easy.
Níṣẹ́ ló kù kọ̀ ṣáà gbọ́ cover her up.
Kí ló?
Wọ́n lè daṣọ dé lójú, wọ́n lè daṣọ dé ọmọ lójú fún mi.
Cover
Kí ló ṣẹlẹ̀?
Cover up, cover up, cover, cover, cover up.
Dókítà máa bọ̀, ẹ máa bọ̀ yé mi kò yé mi kan tó ń sọ.
I don't understand. What does that mean? Cover up.
up.
Kò yé mi.
Ẹ take it easy. Ẹni sùúrù.
Kò yé mi, kò yé mi.
I don't get it. Cover up. How?
Ìkọ̀kọ̀ ayé dájú o. Ọmọ ọgbọ́n fòye ìgbélé ayé rẹ̀ o.
Akọ ara fẹ́ra kù. Ẹ̀dẹ̀ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run á bá wa dáwọ́ ibi dúró nínú ilé.
Àmín.
Ah! Ẹ wo ọ̀gá, ikú Ìtùnú dùn mí. Ó dùn mí. Ah! Kò sígbà tí mo rántí tí òkè kan mí lóminú. Ah! Ìgbà wo ni tìtùnú wá sì ṣẹlẹ̀? Ah! Àbí kí ló ń fa gbogbo àjálù ìbá ètò yọ lọ? Ah! Ó dùn mí, ó dùn mí. Ẹ wo ọ̀gá, tẹ́ bá ní sọ yí pé ọ̀rọ̀ ọmọdé lọ́rọ̀ mi, èmi ò bá ní pé kẹ́ jẹ́ ká tẹra mádùúrà. Ẹ jẹ́ ká kún fàdúrà gidi gan ni. Torí gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ nínú ilé, ah, ó ṣeé ṣe kó má jòjú lásán o. Ó ṣeé ṣe kó má jòjú lásán o.
Tọ́lání, gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá, mo understand ẹ. A ń ṣépè nílé mi, a fi gbà kọ̀ọ̀kan ṣépè nílé mi rí. Àdúrà náà là ń gbà. Tá a bá sùn, a máa gbàdúrà. Tá a bá jí, a máa gbàdúrà. Kò sí ìkan ẹ̀kọ́ tá à ń ṣe náà ju àdúrà lọ. Tá a bá fẹ́ sùn, a máa ṣàdúrà. Tá a bá jí, a máa ṣàdúrà. Gbogbo ìgbà la fi gbàdúrà nílé yìí. Wo Tọ́lání, má wọ́rí yìí. Èmi mọ̀ pé bí Ọlọ́run ṣe fẹ́ ṣe di tiwa nìyẹn.
Ẹ wo ọ̀gá, àdúrà kì í pọ̀ jù. Àfi tí ò bá ní tó. Ah, ẹ̀yin lè wò wípé tẹ bá sùn, tẹ bá jí, ẹ̀ ń gbàdúrà pé bóyá gbogbo ẹ̀ ó ti tó, ó lè má tó. Ah, ẹ jẹ́ ká tún tẹpá mọ́dúrà, ká tún gbàdúrà yẹn ju bá ṣe ń ṣe lọ tẹ́lẹ̀, láàárọ̀, lọ́sàn-án, lóru, ní gbogbo ìgbà. Kódà gan tó bá ṣe é ṣe, ẹ jẹ́ ká mú àwẹ̀ mọ́. Èmi bí mo ṣe wà yìí, tẹ́ bá ní ká máa gbàwẹ̀ lójoojúmọ́ nulẹ̀, mo ṣe tán. Mo ṣe tán kí gbogbo bí yìí kó ṣàdáwọ́ dúró, kó lóun kó bá wa ṣe gbogbo ogun ìwọlẹ̀, ká má tún rógun ẹkún mọ́ nínú ilé.
Àmín.
Ẹ wo.
Tọ́lání, mo really appreciate ẹ gan. Àwa náà àtúnmúra sí àdúrà. Ó ṣe gan. Báwo wá ní ara grandma báyìí?
Ẹ wo, wọ́n wà òkè díẹ̀díẹ̀, wọ́n wà òkè díẹ̀díẹ̀. Ó kàn jẹ́ wípé àwọn oògùn kan tí ó yẹ kí n rà fún wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bóyá bíi ₦10,000 ní gbogbo oògùn yẹn. Àmọ́ owó pọ̀ lọ́wọ́ mi, kò sówó lọ́wọ́ mi. Kódà kan bí mo ṣe wà yìí, gbogbo owó tó wà lọ́wọ́ mi bóyá ní gbogbo ẹ̀ wọ 1,500. Òun ni ò tí ì jẹ́ kí n ra oògùn yẹn fún wọn. Àwọn madam kẹ̀dẹ̀rẹ́ wọn ò tí ì fún mi lówó oṣù. Mi ì dẹ̀ fẹ́ máa dà wọ́n láàmú torí pé mo mọ̀ pé wọn kì í ṣe bẹ́ẹ̀. Mo ń wò pé bóyá owó ó fo ọkàn wọn ni àbí nǹkan kan. Mo ṣáà wò pé gbogbo ìgbàkigbà tí wọ́n bá ti fún mi lówó oṣù, màá lọ ra oògùn yẹn fún wọn, màá dẹ̀ kó ránṣẹ́.
But Tọ́lání, ó kù díẹ̀ káàtó. Èló là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí? Ó bá ti béèrè lọ́wọ́ mi, màá ti fún ẹ. Even mo lè fún ẹ ju yẹn gan lọ.
Ẹ wo ọ̀gá, mi ò fẹ́ máa dà yín láàmú gbogbo ìgbà ni. Àgbà tí ò ń ṣe páyé tèmi lẹ wá, mi ò lè máa kó gbogbo wàhálà tèmi àti bùkátà mi, mi ò lè máa kó sí yín lọ́rùn ní gbogbo ìgbà. Ládùúrú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún mi. Ah, ẹ wo, mi ò lè máa ní yín lára o, mo mọ̀ọ́mọ̀ máa sọ fún yín ni.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, Tọ́lání. Tá bá ti parí conversation mi àti ẹ, màá send ₦150,000 sí account ẹ.
Ṣé fẹ́ fi rán mi iṣẹ́?
No, mo fẹ́ fún ẹ kó lọ sábúlé, kó lọ tọ́jú màmá.
150,000 fún èmi nìkan tán.
Yeah.
Ah, ah, ah,
Oh, Tọ́lání, dìde, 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 dìde,
ẹ ṣé, ẹ ṣé o, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o.
dìde,
Ah, gbogbo Ọlọ́run ní náwó ìbànújẹ́ sí yín o.
dìde. Àmín, àmín, àmín,
Gbogbo nǹkan tó ń dáná ọ̀rọ̀ yín kò ní dìbàjẹ́ láéláé o. Ẹ ṣé.
àmín.
Ó ti ẹ̀dá. Ó dà bẹ́ẹ̀. Ah, èyí tí mo ká mọ́ yín lọ́wọ́ yìí náà kò dáa. Mo ṣàmọ̀ pé mo fẹ́ rẹ jù. Ṣùgbọ́n àmì ara sọ fún mi pé jí má sùn, jí má sùn, pé kí n ṣáà dìde, kí n bọ́ta. Àṣàṣírí yìí tó fẹ́ tú ni. Òṣì tẹ́ ń ṣe rèé. Ẹ tẹ̀ tí wàá bá dé lẹ́bù tó yẹ pé ó ti ń kówó fún ẹ.
Ah, irọ́ o.
Irọ́ kí ni?
Ah, rárá màmá.
Bẹ́ẹ̀ náà ṣì dákẹ́, ta ló sọ̀rọ̀ tó sọ̀rọ̀, ta ló jó tájá jù?
Èmi àti àtijọ́ wà ń sẹ̀tì o. No, àti wà ń sẹ̀tì kan náà ni mo ṣe sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀. Àbí? Màjẹ́kì ṣọ́ra yẹ lóde. Èmi ń sọ̀rọ̀, ọmọ ọ̀dọ́ ń sọ̀rọ̀. Àbí? Ẹ́ ta ló béèrè àlàyé lọ́wọ́ ẹ̀? Ṣé mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ṣé mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Tí wọ́n bá bí ẹ̀dá ẹ tó bá fún ẹ lówó yẹn kí má síbẹ̀ kó gbà. Tó bá bí ẹ̀dá ni mo sọ fún ẹ yẹn, tó bá fún ẹ ní owó yẹn tí o bá gbà á,
Wọ́n fẹ́ fi ṣe mí láàánú.
bẹ́ẹ̀ náà ṣe lànà àánú kill you, àánú kill you díẹ̀. Tó bá pẹ́ kó tó kúrò bẹ́ẹ̀, wàá lò kó ṣẹ́ṣọ́ yà ni. Àfihàn. Olè ẹwé ìdàbí ẹrù olè olójú kòkòrò ọmọ ọ̀rọ̀ jìrọ̀ ẹ rí olè olójú kòkòrò àtọ̀lé gbọkọgbọkọ aṣẹ́wó àtọ̀lé olójú kòkòrò. Ṣọlá yẹ lóde owó tí ètò wa náà ṣọ́tọ̀ ẹ̀ so ó ti dé level tẹ́ pé òun kó owó fún ọmọ ọ̀dọ̀ ojú ò tiẹ̀ o, ó ti wá sọ mí di gbà kó lẹ̀. Mò ń sọ̀rọ̀, Tọ́lání sọ̀rọ̀, èmi ń sọ̀rọ̀, Tọ́lání náà sọ̀rọ̀. Ah, ó ṣe fún ẹ.
But Jùmọ̀kẹ́,
Kí ni?
Kí lọmọdé yìí ṣe fún ẹ tó fi hate ẹ báyìí náà?
Ikí pẹpẹrẹ mú ẹ ni, ikí yẹn gan ni ìwà aláìlójú tí ó tún sì lẹ́nu rò níwọ̀n tẹ́ pé ó yẹ kó fọwọ́ bọ́jú báyìí kọ́ máa bí ẹ pé kí ló ṣe é kó lójú ń tiẹ̀ fúnra ẹ̀ ni. O tún wá ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ nítorí enjoyment ìṣẹ́jú mélòó o tiẹ̀ wá ṣòṣì ẹ síta inú ilé lọ́mọdọ̀ tẹ́mi gbà fúnra ara mi ló kú ẹ kù ọmọ tí ò dá tó mi yẹn o tiẹ̀ ní tèsì ojú kòkòrò pa ẹ́, ojú kòkòrò pa ẹ́ tán.
Jùmọ̀kẹ́, ṣùgbọ́n ọmọdé yìí ò ṣe, ọmọdé yìí ò ṣe nǹkan fún ẹ, kò ṣe anything fún ẹ, ó kò dédé hate ọmọdé.
Kò ṣẹ̀ mí, mo kàn déédéé ètí ẹ̀. Ikú àwọn ọmọ wa ò tiẹ̀ dùn ẹ́ rárá, kò tó tiẹ̀ rárá ní ètò ìwọ tó yẹ kó sì máa mọ̀nù wọn káàkiri. O tún ti ya bẹ́ẹ̀ to the next available person, àbí? Àbí? Màá wá ṣẹ̀ṣẹ̀ wá sí ẹ pé mo ètí ẹ̀. Tọ́lání, Tọ́lání o.
Ó ga o. Jùmọ̀kẹ́, kí ni mí ní gbogbo eléyìí? Kí ni mí ní gbogbo eléyìí now? I want to sleep.
Kí ló tó fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
I want to sleep.
You want to sleep níbo? Síbò? Padà lọ síbi tó ti bọ̀. Padà lọ síbi tó ti bọ̀ ni mo sọ fún ẹ yẹn. Sórí nǹkan tó rí lára ọmọ ọ̀dọ̀ lásán lásán, ọmọ ọ̀dọ̀ lásán lásán yẹn, mi ò ní láti bí ẹ mọ́ tó ló ti yé mi báyìí. Ṣe bó ti di oníyàwó méjì? Màá jẹ́ kí oníyàwó méjì. Ó yá, lọ sùn sí yàrá ẹ̀. Lọ sùn sí yàrá ẹ̀. Kò ṣe ní bíbá ló fẹ́ sùn sí. Kò ṣe ibi lọ́wọ́ àsùn sí. Wọn bí ẹ̀dá. Tó bá tún try ẹ̀, má fi bá tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Jùmọ̀kẹ́.
Mi ò rọ́jọ́.
Is this some kind of joke? Because I don't understand.
Mi ò tiẹ̀ rọ́jọ́.
Kí ni mí ní gbogbo eléyìí now, Jùmọ̀kẹ́?
Bẹ́ẹ̀dì yóò lè kó lè gbà mí. Lọ́sùn síbi ó tó rù pa mí. Lọ́sùn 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 síbi tó ti bọ̀.
Kí ló ṣe tó ń ṣe báyìí now? Well, anyways, èmi àti dáàdì la jọ ń sọ̀rọ̀ ní sitting room. Wọ́n dẹ̀ ní kí n sọ fún ẹ pé àwọn ọmọ máa jí lọ tó bá ti dàárọ̀ la. So kan tó ń sọ fún mi nìyẹn.
Irọ́ bá tiẹ̀ jẹ́.
I want to sleep.
Kò tiẹ̀ sáyé.
Ah.
Kò síbi tó bẹ́ẹ̀.
Jùmọ̀kẹ́, what is this? Let me sleep now.
Lọ́sùn síbi tó ti ń bọ̀. Mi ò lójú òṣì. Lọ́sùn síbi tó ti ń bọ̀.
Kí ló ń ṣẹlẹ̀ tó wà troublesome lálẹ́ yìí?
Aṣẹ́wó lójú kòkòrò. Kò sáyè. Bẹ́ẹ̀dì yóò tiẹ̀ gbà mí. Kò gbà mí.
So kí lọ sùn sí.
Mi ò rọ́jọ́.
Ǹlẹ́ aya mi, Màjẹ́kì, ìwọ mo ní bá sọ̀rọ̀ torí ìwọ ni baálé ilé. Gbogbo ń táyà rẹ bá ṣe fún ọ, ó yẹ kó o máa fi sùúrù gbé ni. Gbogbo ẹ̀kọ́ náà lọ́ọ́ máa fi ṣèjà tó máa fi ṣèbínú. Aya mi, dákun, n ò fẹ́ kíjà ó máa wáyé láàárín yín. Gbogbo ń tó bá ti ṣẹlẹ̀, ẹ fi sùúrù sí. N ò fẹ́ kẹ́ ẹ máa jà rárá. Ibi tíjà bá ti ń wáyé kò sífẹ̀ẹ́ ń bẹ̀ mọ́nù. Ibi ìfẹ́ bá sì wà, ìjà ò lè wáyé ń bẹ̀. A lè ṣẹ́ra wa.
Pàápàá jùlọ ẹ lákìyèsí ni. Ẹ mọ̀ bóyá gbogbo wàhálà tẹ̀ ń bára yín fà yìí ní ò jẹ́ kó mú dúró lẹ́ẹ̀dẹ̀ yín. Èdùmàrè kó jẹ́ kẹ́ ẹ rọ́mọ tí ó gbẹ̀yìn yín. Ẹ dákun, ẹ sọwọ́ wàhálà nù. Pàápàá jùlọ Rọ́mọkẹ́, ẹ bá mi tọ́jú rẹ̀ dáadáa o. Ẹ tọ́jú Rọ́mọkẹ́ o, kọ́mọ ó lè dúró kẹ́yìn o. Kò jù bá ń lọ.
Daddy mi, Ọlọ́run aṣọ yín délé láyọ̀ tàlàfíà.
Àmín, àmín.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá òun ni mo ti gbọ́. Mo dẹ̀ fẹ́ promise yín wípé kò síjà ọ̀kan tó lè bá ṣẹlẹ̀ mọ́ láàrin màá tìyàwó mi. Ẹ ṣé gan.
Daddy, ẹ pẹ́ fún wa sà.
Àmín, àmín.
Ṣé rí, mi ò kúkú ní wàhálà. Èèyàn jẹ́jẹ́ ni mí, mi ò láìkí wàhálà. Ṣùgbọ́n ṣe rí ọmọ yín ni kẹ́ bá mi kìlọ̀ fún. Ṣé bí màjẹ́ kí tẹ́ ń wò yìí? Ah! Ó ti ní ojú kòkòrò obìnrin jù. Kóbìnrin máa ti kọjá lẹ́gbẹ̀ẹ́ báyìí, ó máa ranjú fìtìfìtì òṣì ni. Bó ṣe máa wọ́n.
Ó lè jẹ́.
Ṣé rí nǹkan tí mo sọ? Ṣé rí nǹkan tí mo sọ? Daddy, ṣé rí? Ṣé rí? Orí ẹ̀ burú ni, orí ẹ̀ dàrú ni. Kí ni fọ́nà kan mi wá dọ́wọ́ ẹ̀? Daddy, ṣé rí báyìí tí kò falẹ̀? Ṣé rí?
Ṣé bọ́mọ ọ̀dọ́ yín ni?
Kí ló mú fóònù ẹ̀ fún? Ṣé ó yẹ kó fọwọ́ kan
Ó yà ń lẹ́nu, ṣáà ṣe sùúrù. Ó yà ń lẹ́nu.
Ó rí.
But Rọ́mọkẹ́, kí ló ń ṣe tó ń lọ náà?
Wo.
Kí ló dé tí mo ṣe lè Kí ni fóònù ẹ wá dọ́wọ́ ẹ̀?
Kí ni kò ṣe ní ti fún ẹ?
Kí ni reason right wo ló ní? Ó ti dúró.
Ìwọ náà máa lọ
Ó ti dúró.
Láì ṣe pọ́ ṣẹ́ sóyà. Ẹ dákun aya mi, má bínú, jẹ́ ó gbé ìpè rẹ̀. Wo, ìwọ gbé pè rẹ̀, gbé gbé.
Hello, chief. Okay sir, mo ti gbọ́ sir. Màá wá rí lọ́fíìsì sir. All right sir, ẹ ṣé gan sir. Yes sir. Dad, contract tí mo apply fún, wọ́n ṣe approve ẹni, so ẹni ẹ ló pè mí sí ló ní kí wàá ròhun lọ́fíìsì lọ́la. Ẹ tó wá ló ń fọmọ lọ́mọ ń fọ tí ọmọ tí ò mọ tí ò mẹsẹ̀ tí ò mọ anything tí ò ṣe ọ̀kan fún ẹ.
Sọ ti rí báwọn. Sọ rí pé tíìfù lọ́pẹ́.
Daddy, irọ́ ni. Orúkọ oríṣiríṣi ló fi ń ṣèfù àwọn àlè ẹ̀. Irọ́ ni. Irọ́ ni.
Ẹ kò lè parọ́ eléyìí lójú mi. Àbọ̀ bá parọ́ eléyìí lójú mi, á jẹ́ pé irọ́ ó tún ya rẹ̀ panu. Kò lè parọ́.
O máa ní láti máa take it easy o. Ọmọdé yìí ò mọ anything, kò mọ kankan náà. Hatred tó ní fọmọdé yìí ó ti pọ̀ jù lẹ́.
Bẹ́ẹ̀nu sọ́hún, ara ń tà ń wí nù. Ẹ má bínú.
Jẹ́ kí daddy lọ tán. Wàá gbà.
Sọ̀rí ọkọ̀ yàjẹ́ra rẹ̀ bí n bá lọ tán. Aya mi, ìwọ sáà ṣe sùúrù. Ẹ máa farada gbogbo ẹ̀. Sọ gbọ́. Ẹ kẹ́ ẹ lè rírí ọmọ jẹ ní o. Èyí tèmi ń sọ fún yín o. Ẹ tọ́jú Rọ́mọkẹ́ dáadáa o. Kò jù bá ń lọ.
Ẹ ṣé daddy.
Daddy, kò sí wàhálà sir. Ẹ ṣé gan sir, mo really appreciate yín sir.
Ẹ ṣé o.
Ọlọ́run aṣọ yín délé sir. Rọ́mọkẹ́ ó yá kọ́. Jẹ́ kó mọ̀ mi wá bá mi.
Wọ́n ṣó tẹ̀ rí wọ.
Jẹ́ kó.
Ayé ẹ̀ ti bàjẹ́. Kí ni rí tí tó fi lọ gbé fóònù ọkọ mi?
Babe, ó lè stop gbogbo eléyìí náà, ṣó tún máa lọ ni.
Inú mi ti ẹ̀dùn pé ẹ̀yin mẹ́ta lè rẹ̀ wọ́n lé báyìí. Because nínú àwọn orúkọ tí company shortlist, ẹ̀yin mẹ́ta náà ló kù.
Wow.
Issue díẹ̀ tó wá wà ní pé òwe Yorùbá sọ pé kò sí bí àwọn mẹ́ta ṣe fẹ́ dúró ní méjì méjì. Tó já sí wípé èèyàn kan náà ló máa gbéṣẹ́ yẹn fún láàárín yẹn. And ẹni ẹ̀dẹ̀ ní
Mr. Jide Awobona. Thank you, sir.
Thank you very much. Jídé, Jídé, kí ló ń ṣe náà? Kí ló ṣẹlẹ̀ káì? Ṣé o ti gbọ́ nǹkan tó fẹ́ sọ ní mọ̀ bí i Jíbọ́lá Awósanmi náà pé?
Oh, Jídé Awobona ló fẹ́ pè é.
Jíbọ́lá ló, okay, you know what?
Ẹ ṣe gan, ẹ nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi sí pé ẹ fún mi ní contract ẹ̀ kí n kàn sign ẹ̀ sí sọ ìmọ̀ lè máa ṣe tó. Ẹ bẹ́ẹ̀ ni sir.
Òwe Yorùbá tí mo pa lẹ́ẹ̀kan yẹn, màá tún pa òwe mi fún yín another way round. Àwọn Yorùbá ní àpèmọ́ra ẹni là ń pè tèmi dire.
Èmi rò sọ́kàn tèmi ni.
Ẹ rò ó pé kí oríire yẹn kó jẹ́ tiyín, but this time around, far from it, ó jìnnà sí yín gan. Ó wù yín ni kò wọ ẹlẹ́dàá yín.
Exactly my point. The thing about it is this. Tí èèyàn bá ti sọ nǹkan síta, ó lè má ṣe ṣe mọ́. But a lot of times, just think about it. Mo choose láti má think aloud. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn gangan ló ṣe.
Àbíjàre, mi ò pé ẹ̀yìn yìí wà pẹ̀lú mi àbí èèyàn tó award contract yẹn fún ni máa jẹ́. Congratulations.
Wow! Wow, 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 wow.
Congratulations, ọ̀rẹ́ mi.
Wow.
Congrats, pàdé mi.
Ẹ ṣé gan sir. I didn't see this coming, really. I didn't see it coming. Ẹ ṣé gan.
Ẹ deserve it.
Ẹ ṣé gan. I didn't see this coming, really.
Bí bó ṣe rí náà nìyẹn. Lóòótọ́.
Congratulations. Thank you, thank you very much. Thank you very much.
God bless you. Inú mi dùn fún statement ẹ sọ yẹn.
Wow, ẹ ṣé gan sir.
So bí gbogbo ẹ ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan sir. Mo appreciate sir.
No, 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 ẹ deserve ẹ náà lọ ṣe award ẹ fún yín.
Ẹ ṣé gan sir.
Congratulations once again.
Thank you very much.
Tó bá wọ́n máa pè yín ṣá fún gbogbo necessary kíní tẹ́ máa fọwọ́ sí so.
Inú mi dùn gan.
Okay, sir.
Ọ̀rẹ́ wa ló wí
Mi expect ara tó mi tẹ mi expect ẹ sí ara mi bọ̀.
Bàbá yóò picture. Kò pick, mo bọ̀, jẹ́ kí n tún try, jẹ́ kí n tún try, jẹ́ kí n tún try. Kíni nọ́mbà tí mo pè sísìn kò tún lọ mọ́.
Kò lọ mọ́.
Kò lọ mọ́ náà.
Soríṣẹ́.
Ah.
Soríṣẹ́. So nọ́mbà bàbá ò lọ mọ́.
Ooo.
So bàbá yẹn gbà wá ni. Ìwọ àti bàbá ẹjọ́ plan ẹni. Right? Wojú mi, wojú mi.
Bàbá yìí gbá wa.
Mo bá ẹ sọ̀rọ̀. Ìwọ àti bàbá ẹjọ́ plan ẹni. Ẹ bàbá tó yẹ kó ti sọ fún wa pé ìṣẹ́dá kó jẹ́ èmi àbí kó jẹ́ ìwọ ìkọ́nú wa ṣá a máa gba contract yẹn. Ó wá dín sí nọ́mbà bàbá ò lọ mọ́.
Ah.
Báwo ló yẹ jẹ́ gbà jẹ́ kí ló gbà?
Ah.
Sórí tí bọ̀bọ̀ yẹn ṣe ń sọ̀rọ̀ tó ti sọ pé à contract yìí o, èèyàn kan ló máa bọ́ sí, mo ti lé mú, mo ti sọ pé Jídé Àwòbọ́nà ló máa ní contract yẹn.
Jídé.
Báwo ló ṣe jẹ́ Majek ló gbà?
Bọ̀bọ̀, ah, bọ̀bọ̀ òun pariwo.
So ẹ scam mi ni, ẹ scam mi ni.
Bọ̀bọ̀ òun pariwo, ariwo ẹ ti fọ́ mi lórí.
Kò sí wàhálà. Ó ń pẹ́ kó lè tó fọ́ dànù, ó ń pẹ́ kó lè tó fọ́ dànù.
No, ariwo ẹ fọ́ mi lórí. Tí o bá ní any mistake tí mo ṣe nílé ayé mi, ẹyọ kan báyìí ni. Jídé, mistake ẹyọ kan ṣoṣo ni mo ṣe nílé ayé mi.
Kí ni kí ni?
Òun ni pé mo mú ẹ lọ sọ́dọ̀ bàbá yẹn. Yes, bàbá, you be bad luck. You be bad luck because bàbá pé iṣẹ́ bàbá yẹn strong gan now. Okay, wọ́n náà wò kaku. No, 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 think about it. Bọ̀bọ̀, the way tó yẹn ṣiṣẹ́ yẹn, iṣẹ́ yẹn down lára mi. Ó down lára ẹ̀. Now, tó bá kaku nígbà tá a wà nù lẹ́ńbẹ̀ yẹn, máa yẹn sọ wípé èèyàn mẹ́ta ò lè dúró ní méjì méjì. Ah! I can't reason am. I reason the parole. Èèyàn mẹ́ta kò lè dúró ní méjì méjì. Apparently, iṣẹ́ yẹn ti já lára mi, ó ti já lára ẹ̀. Ìdọ́ǹkì neutral person ní kí ni a padà bounce sórí ẹ̀. Ṣé wàá rí i pé ká ní pé mi ò mú ẹ lọ ni, èmi nìkan ní kí ni máa dá ṣiṣẹ́ sísọ bọ̀bọ̀, you be bad luck.
Me, I don be bad luck.
Yes, you be bad luck.
You see say you don dey mad, you don dey craze. You dey make excuses for baba.
Ah!
So mo pa kíní. Ẹ scam ẹ mọ ẹ tẹ gbà lọ́wọ́ mi. So ẹ scam mi ni. Ẹ scam, ẹ scam mi.
Ah, ṣo normal? Bàbá, ṣo normal?
Ẹ scam mi.
Bàbá, wọ́n inú bí mi o.
Ẹ scam mi àbí. Wo inú ara kan mi bí olórí burúkú.
Inú bí mi, inú bí mi gan Jídé o.
Èmi tí mo ti ná mọ́tò.
Inú.
Èmi tí mo ti ná mọ́tò.
O ná mọ́tò, o ná mọ́tò, wèrè ò fẹ́ ṣe kọ́ńtà tẹ́lẹ̀, ọlọ́nà mọ́tò, ó lè, ó lè, ó lè ní ẹ, ó lè, ó lè, ó lè, ó lè, ó lè, ó lè ní ẹ, ó lè.
Tí mo ti ná mọ́tò tẹ́mi fẹ́ rà. Èmi tí mo ti ná range. Èmi kọ́jọ̀ tí bàbá sọ pé wọ́n kọ́ wọ́n bàbá ẹ̀ fa wọlé. Wo, as you see me so, mi ò gbádùn.
Ẹ wo bàbá, wọ́n fìdígbọ́ ṣe gbogbo eléyìí o, máa lọ wọ́ fìdígbọ́ ní gbogbo eléyìí, fìdígbọ́ ní gbogbo.
Office boy ló lọ́ pè mí. Wo gbàgbé pa wà ní ọ́fíìsì o. Gbàgbé wo bàbá ẹ̀ fa wèrè. Bàbá ẹ̀ fa wèrè. Ẹ̀ scam mi ni àbí?
Dúró ná, dúró ná, dúró ná, ìgòdà, ìgòdà, ibi
Ẹ̀ scam mi ni àbí? Kò sí wàhálà. Ìgò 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 lọ́wọ́ èmi ò ní ìgò láti bá ẹ̀ fa.
wo tí mo bá fọ́ orí ẹ̀ pẹ́rẹ́ǹtì àwọn pẹ́rẹ́ǹtì wọn máa pè mí ni.
MSP on the mix, baby.
Mo ti parí àṣejẹ. Orí ìjókòó la ti ń parí rẹ̀. Ọlá mi lóògùn tó ṣe pé gbogbo ẹ̀yìn báyìí ní ro mi. Torí bàbá parí rẹ̀ lórí ìjókòó àgbọ́dọ̀ dìde. Àmọ́ ẹni tí ó bá jẹ́ ìnàró ni ó ti jẹ débi. Ọ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, èmi ó máa pohùn rẹ̀ sí. Ọ̀yà, àrékété lorúkọ àpáyé
Daddy, ẹ má rí jìnnà rárá tó.
ń bọ̀ mọ́ lọ.
Ẹ jọ̀ọ́, ṣé tìtorí kan tí ẹ pòpọ̀ sínú kòkò yìí, òun lẹ ṣe pè mí pé kí wọ́n á rí yín? Ká ní pé mo mọ̀ pé kan tẹ pè mí fún leléyìí ni mi ní wá.
Ọ̀ní wá.
Kí ni mo fi wá ṣe? Mi ní wá.
Tọ́ọ̀mọ̀ tó máa ń tí mo gbé lọ́wọ́ yìí ni. Bọ́ bá jẹ́ àṣejẹ yìí, gbogbo ojúkójú tó bá wù ọ́, ọ̀run alákejì ni wọ́n lọ. Gbogbo nǹkan rẹ ni ó sì máa lọ.
Daddy mi, how many times ni mo ti máa ń sọ fún yín wípé ẹ má máa fi irú kan báyìí lọ mi? Mo ti sọ fún yín, mo ní mi believe nínú àwọn kan báyìí. Ẹ wò daddy, ẹ má jẹ́ kí màá ti yín já o. Tẹ bá tún fi irú kan báyìí lọ mi next time, ẹ má ti má já o. Ah, mo ti sọ fún yín pé mi believe nínú kan báyìí. Mo ti sọ fún yín.
Gbẹ́nu sọ̀rọ̀. Orí ìyá rẹ̀ ò pé. Mo ní kó wá jẹ nǹkan sí ara rẹ nítorí àbìlú àwọn ọmọ aráyé. Ojú burúkú kọ́ má lè wọ̀ ọ́. Ni wọ́n ń sọ fẹ́mi pé tó bá jẹ́ pé torí nǹkan tí mo ṣe pè ọ́ rè.
Daddy, láì ṣe gúnugún, egúnugún lèmi mọ̀ kó ń jẹ bọ̀.
Àánú rẹ ṣe mí mà jẹ́ kí. Àánú rẹ ṣe mí. Àmọ́ tó bá jẹ́ pé mi ń bàbá rẹ, ò gbọ́dọ̀ má jẹ àṣejẹ.
Àní mi ní jẹ́. Mi ní jẹ́ ẹ̀, mo ti máa ń sọ fún yín náà, ẹ stop ẹ̀ daddy, àbí ṣe ṣiṣẹ́ lẹ̀ ń ṣe ni. Kò yẹ ká máa fi kọ́ báyìí lọ mi mọ́. Ẹ wò daddy, next time tẹ́ bá tún pè mí, tó bá jẹ́ kàn tẹ́ fẹ́ fi lọ mí lélẹ̀, mi ní wá o. Ẹ wò tó rọ̀ mo sọ fún yín, mi ní wá. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, máa send owó tẹ́ fi prepare kìíní, máa send ẹ̀ sí yín. Èmi lọ ń tèmi nìyẹn.
Abẹ́rẹ́ kìíní níbo mo ti rọmọ yìí, ọmọ àlè tó fi kúkúrú jọ̀yà rẹ̀. Ha! Tara rẹ mọ̀ ń bọ̀ sọ, tó bá wùn ọkọ gbọ́, bọ́ bá wùn ọmọ gbà, wọ́n jẹ nǹkan mi fúnra mi sọ lórí rẹ ò pé ni. Ó wọ̀ àṣejẹ tó ní ṣúgà nù tó ní gbogbo nǹkan káyé rẹ lè dùn.
Jesus!
Rọ́mọkẹ́.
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 Rọ́mọkẹ́. Bá mi gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé.
Ẹ gbà mí o. Rọ́mọkẹ́.
Yé mo kọ̀, mo kọ̀, mo kọ̀.
Rọ́mọkẹ́.
Bá mi gbé, bá mi gbé.
Ah, Rọ́mọkẹ́. Rọ́mọkẹ́.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Hey, hey.
Mr. and Mrs. Majekodunmi. But kí lẹ máa ń wò tí sickness máa ti wọ àwọn ọmọ yín lára tó tó ìkẹ́ tó gbé wọn wá sí hospital? It's not good enough.
Kò rí bẹ́ẹ̀, dọ́kítà. Kò rí bẹ́ẹ̀. Ṣé irú ọmọ kẹta ń sọ yìí? A sì jọ ṣeré títí tó fi lọ sùn. Ṣàdédé ló pariwo wá látọjú oorun.
In fact, gan kò give any symptoms.
Àtọ́.
Ṣé rí doctor, ọ̀rọ̀ sickness yìí ó ti ń sú mi. Ọ̀rọ̀ sickness yìí ti sú mi. Sorry, doctor. Hello, chief. Okay, sir. I'm coming right away, sir. All right, sir. Doctor, kí la máa ṣe báyìí?
No, kò really sí wàhálà because I didn't treat ọmọ yín already. It's just that we need to carry out lots of tests to know what exactly is the problem. And maybe tá bá ti ń tètè ṣàkíyèsí àbí kíyèsí lórí àwọn ọmọ tó kù, maybe you wouldn't have been losing them. Because it's really important that we carry out tests on this child to know what exactly the problem is.
Doctor, ṣe rí call tí mo receive yìí, ó wà very very important. Máa dẹ̀ ní láti kúrò bí báyìí kí lọ attend sí èèyàn tó pè mí.
Ṣó ó bẹ̀rẹ̀? Ṣó bẹ̀rẹ̀ òṣì? Ó bẹ̀rẹ̀? Àbí kọ̀ wèrè wo ló fẹ́ receive tó wà important ju ẹ̀mí ọmọ ẹ lọ? Ẹ kí ló máa ń ṣe tó máa ń ṣe rádaràdà òṣì báyìí lọ? Kí ló ṣe ẹ́? Ẹ́
Kọ́ chief ní ìfarabalẹ̀.
ṣífù ẹ wo dọ́tọ̀, ẹ filẹ̀, òṣì pọ̀ gan lára ẹ bó ṣe wáyé. Ẹ filẹ̀, ẹ ṣàjọ. Kí ni ẹni pé ká ṣe test? Ẹ ṣàjọ, kọ́mọ mi ṣàti wà òkè mi tèmi, kọ́mọ mi ti wà òkè mi ò mọ̀ ṣì tó ń bá ká, kọ́mọ mi ti wà òkè mi.
Nǹkan kan ò ní ṣe ọmọ yín, ọmọ yín wà okay.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ já ṣe test, ẹ já ṣe fún gbogbo wọn, fún Rọ́mọkẹ́.
A gbìyànjú agbára wa. A máa ṣe. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ṣe, dókítà.
Ṣe
Majek, wọ́n kọ́ fẹ́ kó gbà pé iṣẹ́ yẹn ti bọ́ sí náà.
ẹ ṣeun, sir.
Ṣùgbọ́n ọ̀rọ̀ wà lẹ́yìn ẹ̀.
Okay.
Look here, tí contract tó bá bọ́ sí ẹ lọ́wọ́, kí ni kan gan tó fẹ́ fún mi? Torí pé àwọn Yorùbá bọ̀ wọ́n ní pé gbà fún mórí, ní gbà fún gbàdà. Ibi tí èèyàn bá dẹ̀ ti ń ṣe báyìí, ibẹ̀ náà ti ń jẹ. Kí ni kan gan tó fẹ́ fún mi?
Ṣẹ́rí sir, ibi tí ẹ sọ̀rọ̀ dé, gbogbo ìgbà pátá ló yé mi. Ṣẹ́rí tí contract yẹn bá bọ́ sí mi lọ́wọ́, interest tí mo bá rí nínú owó contract yẹn, máa fún yín 5% nínú ẹ̀.
Five.
5%.
Oh my God, ó try. 5% yẹn náà nice. Bẹ́ẹ̀ mo fẹ́ kó mọ̀ wípé àwọn èèyàn kan wà tó jẹ́ wípé owó ò jẹ́ nǹkan kan lójú wọn. 5% of what? Kí ni mo fẹ́ fi ṣe? Èmi ò béèrè owó lọ́wọ́ ẹ o. In fact, mi ì need owó ẹ. Kí ni nǹkan tó fẹ́ fún mi?
Sir, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò fi taratara yé mi.
Ah, kò fi taratara yé ẹ.
Nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún ẹ ni wípé gbogbo ipò táwa náà wà yìí, olúkálùkù ló mọ ọ̀nà tó gbà débẹ̀. Kí ni nǹkan tó lè fún mi tó jẹ́ wípé bí mo ṣe ń ní owó tí gbogbo nǹkan ń lọ tí mi ò ní wálẹ̀, tó jẹ́ pé gbogbo nǹkan mi máa wà òkè bó ṣe ń lọ. Olúkálùkù ló mọ nǹkan tí ó wà lábẹ́. Mi ò fẹ́ ká sọ̀rọ̀ lọ gbogbo bẹ́ẹ̀. Ó yẹ nǹkan tó fẹ́ fún mi yàtọ̀ sówó kó tó di pé màá approve owó fún ẹ.
Sir, ẹ̀yin náà mọ̀ pé mo máa appreciate yín gan. Kò ṣáà ṣe first time tí ẹ máa fún mi contract lélẹ̀, but contract eléyìí ó huge gan, sir. Ah, mi lè afford láti miss ẹ̀ rárá at all, because tí bá miss contract eléyìí, mo lè má rí mi gbà mọ́ bí eléyìí tí màá fi kú. Sir, anything tó bá wù yín, òun ni kẹ́ gbà.
Inú mi dùn fún statement tó sọ yẹn pé o mọ̀ pé lè wúj kan.
Yes.
Gba bí mo yẹ sọ fún ẹ, tíṣẹ́ yẹn bá tẹ̀ lọ́wọ́, àrọ́mọdọ́mọ ẹ̀ ò tún tòṣì mọ́. Ajé máa jókòó sílé ẹ̀. Ṣùgbọ́n fún nǹkan tó sọ yẹn pé anything tẹ́mi bá fẹ́.
Tẹ́ bá fẹ́, ẹ wò sir, ó wà láti inú ọkàn mi ni. Anything tẹ́ bá fẹ́, ẹ máa mú lọ.
Ok, èmi ò tí ì ní sọ nǹkan tí mo fẹ́ fún ẹ sìn.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá, máa jẹ́ kó mọ nǹkan tí mo fẹ́.
All right, sir.
Nígbà tó ti fún mi go ahead.
Anytime. Ẹ ṣé gan.
Congratulations.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan.
See you. Kò sí wàhálà.
Doctor, kí ló ṣẹlẹ̀? Kí ló?
Màjẹ́, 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 àwọn tó pa mí lọ́mọ.
Ọmọ mi ti kú! Ọmọ mi ti kú!
Màjẹ́, màjẹ́ yìí.
Madam, ẹ take it easy o. Ẹ take
Ẹyọ kan ṣoṣo tó kù, ó lè pa, ó pa, ìwà ìbùkítà, ìwọ sí, ìwọ sí.
Madam, ẹ take it easy. Ẹ take.
Ó fi ọmọ mi sílẹ̀.
This is the hospital environment level. You don't.
Ọmọ mi sílẹ̀
Nurse! Nurse! Ẹ ní sùúrù, madam, ẹ má bọ̀. Nurse!
Ẹ Majek.
Ọ̀gá.
Kí ló ṣe ẹ́? Wọ́n sọ pé òun ronú. Kí ni nǹkan tí ìbáàdé tó fi ń ronú? Mo tún rí ẹ náà wo bó ṣe dà, ojú ẹ ṣe rí. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, kí ni àǹfààní pé ẹ̀yin wà láyé, ẹ̀yin ò lọ́mọ láyé? Ẹ jẹ́ ká wò báyìí. Ẹ̀yin bí ọmọ, wọ́n wá kíyàn kí ewu ọmọ. Ẹ̀yin ṣe ìkómọ, àwọn èèyàn wà, wọ́n jẹ, wọ́n mu. Ọ̀gá, kí ni àǹfààní wípé èèyàn ní owó, ẹ̀yin ò lọ́mọ láyé? Ìkan burúkú ni. Ṣẹ́rí ọ̀gá, kí n má bí ọmọ rárá, ó sàn ju kí n bí ọmọ kó dẹ̀ máa kú lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, ẹ wo ọ̀gá, ìkan tó ń ṣe mí, èmi nìkan ló yẹ. Ṣẹ́rí, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi tí bá lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, tí mò ń rí táwọn ọmọ wọn tó ń bá mi ṣeré, tó ń bá àwọn ọ̀rẹ́ mi náà ṣeré. Àwọn ọmọ mi tí mo ti tọ́ débì kan, ọ̀sán kan òru kan, gbogbo wọn kú bí ọmọ adìyẹ ni. Ẹ̀yin náà ẹ sọ fún mi, báwo ni mo ṣe ní ronú?
Mo understand it better, Majek. Nítorí pé òwe Yorùbá sọ wípé ìbànújẹ́ ńlá ni kí májèsín tójú òbí ẹ̀rọ lọ́wọ́ alákejì. Anyway, torí nǹkan méjì mo ṣe pè wá bẹ́ẹ̀ báyìí. Torí mo gbọ́ pọ́n náà ń ronú. Mi ì dẹ̀ mọ nǹkan tó fa kó lè máa ronú kiri. Àti wípé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ nǹkan tó fún mi. Ó ṣé gan, thank you so much. Mo really appreciate it. Nǹkan tí mo fẹ́ rí ẹ fún òjò yẹn. You can go. That's all.
Àìlárẹ̀mọ́ kò yàgbá. Ọmọ ọmọ ní adé orí arúgbó. Àìlárẹ̀mọ́ kò yàgbá o. Ọmọ ọmọ máa ní adé orí arúgbó. Àìlárẹ̀mọ́ kò yàgbá. Ọmọ ọmọ ní adé orí arúgbó.
Mommy, mommy, ma,
Àìlárẹ̀mọ́ kò yàgbá o. Ọmọ ọmọ máa ní adé orí arúgbó.
I'm here.
Ọmọkẹ́. Ah, ọkọ mi.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́.
Àìlárẹ̀mọ́ kò yá gbà o. Ọmọ ọmọ màá ní aré orí arúgbó. Bẹ́gùn bá rẹnu wọṣọ wá parada, bàríyẹ dórí ẹyin nàpọ̀hùn dà.
Rọ́mọkẹ́ mi dà, Rọ́mọkẹ́ mi dà.
Bẹ́gùn bá rẹnu wọṣọ wá parada, ò bàríyẹ dórí ẹyin àpọ̀hùn dà o. Nígboro ayé mẹ́wàá ṣẹlẹ̀ gángan o. Èmi ló yẹ ẹ sọ̀rọ̀ sókè kí n gbọ́. Ọjọ́ náà dira kíkú má pa ẹ́ ṣíkú. Lárò ẹ̀gá máríyárí kéké o.
Rọ́mọkẹ́.
Ọ̀rọ̀ kò lè tóbi tóbi ká wá lọ fọ bẹ́ẹ̀ bù ta ló wà lábẹ́.
Ibo lọmọ mi wà?
Madam, madam, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ọ̀rọ̀ ọmọ mà, ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ wo madam, ẹ má rò ó mọ́. Àròkàn àròkàn ló máa ń mẹ́kọ̀ àsundà wà. Bọ́lọ́run ṣe kọ́ pé Rọ́mọkẹ́ máa rìnrìn tí ẹ ló ṣe rìn yẹn. Ẹ má kì í mọ́. Ọlọ́run, Ọlọ́run. Mi sọ nǹkan kan.
Kí ló sọ?
Mi sọ nǹkan kan mọ́.
Ṣé mo pè é sọ̀rọ̀ mi?
Rárá, rárá.
Ṣé mo pè é sọ̀rọ̀ mi? Ṣé mo pè é sọ̀rọ̀ rárá mọ́? Kí ló dá sọ̀rọ̀ mi? Kí ló dá sọ̀rọ̀ mi? Kí ló dá sọ̀rọ̀ mi? Ọ̀yà ìta ìta bọ́tà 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 ló lẹ́nu bọ́tà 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 kó sì lọ kó sì lọ kó sì bọ́tà.
Òjò ṣọ́ọ̀lẹ̀ tẹ́ o o. Manu,
Ṣé kìí ṣe pé mo ti gọ̀ báyìí? Ọmọ tí mo lé jáde yìí, òun àti màá jẹ́ kí n máa close. Tó bá lọ ní nọ́mbà máa jẹ́ kí n kọ́. Tó wá pè tí yẹn ní kó máa pọn ibi tó ń wà. Mo lè jẹ́rìí ọkọ tí mo ní. Mo mọ Majek, ó lè ní kóun lọ gba hòtẹ́ẹ̀ fún báyìí.
Ẹni bá jẹ́ wọ inú àrùn o. Ẹni bá jẹ́ wọ inú àrùn láyé o. Àpòrò kò lè dẹ́kun inú náà. Èèwọ̀ ń bẹ o, ọmọgbọ́n má ṣe jẹ́. Màjèlé ń bẹ, ọmọgbọ́n má ṣe jẹ́ o. Odò níbi tó ti wọ́ wá gangan, ọ̀rọ̀ níbi tó ti ṣẹ̀ wá. Má fòye gbé o, ilé ayé rẹ̀ o. Má fòye gbé o, ipa ọ̀nà ayé ń yọ gangan. Jàre má ṣe òkè gun o. Má ṣe òkè gun. Má ṣe òwò. Má ṣe òwò. Má ṣe òkè gun. Má ṣe òkè gun. Yé. Má ṣe òwò.
Àní wọ́n wà á. Ẹ̀wọ̀n ò ní pẹ́.
Àṣírí ń bẹ tẹnìkan kò ì gbọ́.
O ṣeun. Sọ́ọ̀rí wọ́n tiẹ̀, ọ̀rọ̀ tiẹ̀, ọ̀rọ̀ àgbà ni. Àwọn àgbà bọ̀, wọ́n ní àìlárẹ̀mọ ọ̀yàgbà, ọmọ ọmọ ní adé orí arúgbó. Dákun, mo fẹ́ bi ọ́ ní nǹkan kan. Ṣé wọ́n fẹ́ kọjá lórí àpáta bí ejò tó kọjá tí ò ní pa ni? Ó fẹ́ wà láyé kọkàn ré kọjá lọ, kọ́ ọ má gbin èso kankan lẹ̀ tí ó sẹ̀yìn dè ọ́. Ó fẹ́ pàdé ilé mìíràn.
Bàbá mi, Kò yé mi náà bí gbogbo àwọn ọmọ mi ṣe kú. Kò dẹ̀ kí n ṣẹ̀bi mi.
Ẹ̀bi ta wá nù? Sẹ́bi mi ni. Níwọ̀ tó jẹ́ pé gbogbo nǹkan mo fẹ́ lè fi rọ́. Bàbá ní kó gba jíjẹ, ọ sọ pé hùhùn. Bàbá ní sínsìn rè, ọ ní rárá. Gbà yí kó fi wẹ̀, ọ mi rí ni. Wò ó, àánú rẹ ṣe mí. Má dira o. Ọkú gbé ọkàn lọ bí náà tó panu. Èmi ò máa ṣayé mi lọ. Bọ́ ọ bá kú ọkú nù.
Bàbá mi, ẹ̀yin náà mọ̀ wípé èṣù ń fúnni ládìí ẹ̀sìn kó má gbà nǹkan. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn kan tẹ̀ ń fún mi yẹn, mi ì believe nínú ẹ̀. Òun ló fà á tẹ̀mí kò kí fi ń gbà lọ́wọ́ yín. Mi ì believe nínú ẹ̀ rárá àtọ̀. Mi ò fẹ́ kan tẹ́ pé tí máa lò ó sìn yá wá di pé fìkan gbà kan. No, mi ò fẹ́ rú ẹ̀. So kan tó fà á nìyẹn.
Ọ̀kàrè, ìwọ ló sọ fún mi pé wọ́n fún èṣù ní nǹkan, ó fi gba kínní kan. Dákun gbà tó ọ̀fẹ́sù ní nǹkan, ta ni ń gba gbogbo ìtí ń gbà dànù lọ́wọ́ rẹ̀? Àbọ̀ ọmọ iye ọmọ tó ti gbégbìn ni. Ọ̀wá ní bí wọ́n bá fún èṣù ní kinní kan. Ṣé bọ́ bá tiẹ̀ jẹ́ pé ọ fún èṣù lágbo ló ń gba gbogbo ilé, á sọ pé tí bàbá ta ni bí àṣẹ ìlébò pé ọ̀dájọ́ ni, òun náà ṣe kájọ. Ta lọ fún ní nǹkan tí gbogbo èyí fi ń ṣe ọ́? Ara rẹ ló ń ṣe, ọ̀ṣẹ́ bàbá rẹ bó bá wùn ọ́ má dira, ọkú gbé táwọn lọlọ, wọ́n máa ṣayé mi.
Bàbá mi, ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Ẹ̀yin náà ti gbọ́ pé Rọ́mọkẹ́ ti kú. Last ọmọ tó tún wà lọ́wọ́ mi, ó ti ṣaláìsí báyìí. Ṣe bí lèmi ṣe wà, ilé mi ò rọgbọ rárá tọ̀. Every time ìyàwó mi ronú, kò tiẹ̀ fún èmi náà lọ́kàn balẹ̀. Ẹ solution sí kan tí òun ṣe wá, òun ní kẹjọ kẹ bá wa wá sí.
N tá n sọnù, bọ́mọdé bá pe kú yọ̀ dàjẹ́, bọ́ bá pẹja àdájẹ́ ni, yóò ṣe bábẹ́kìú. Bẹ́ẹ̀ bá pààrọ̀ gidigba, ẹ wà wó sùkà, ẹ máa rúbọ̀ lọ́dọ̀ àwọn òbí yín. Ìwọ náà lọ ti gbé dé àti sọ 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 irọ́ ni. Ṣé mo á lè dá ọ dá gbogbo ìtọ́bọ̀ yìí? Wọn ò ní béèrè pé ṣé bàbá rẹ ò sí láyé ni. Kò burú, èmi ò ní dákẹ́. Ilé tí mo kọ́ ni, wọn ò ní jó wó lójú mi. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, kó tó di pé wọ́n sọ fún ọ pé ọ̀nà àbáyọ rèé tí mo rí, ìwọ fúnra rẹ, mo fẹ́ kó rèé jókòó, kó ronú dáadáa pé ta ni mo ṣẹ̀, níbo mo ti kọsẹ̀, kó sì mú àbọ̀ wá bá mi.
Ta ni mo wá ṣe báyìí?
Ta ló ń bí? Èmi lọ́sẹ̀ ń gbọ́ gbóúnjẹ lẹ́nu mi. Ọ lọlé ọ̀rẹ́ ìjókòó tààrà ń tọ́rò dáadáa ni, kì í ṣe tọ́ máa bi mí léèrè pé ta lọ́sẹ̀ tá à ń wá ni.
Arúgbó àìlárẹ̀mọ́ kò yá gbà o. Ọmọ ọmọ màá ní aré orí arúgbó. Bẹ́gùn bá rẹnu wọṣọ wá parada, bàrí yẹ dórí ẹyin apòhùn dà. Bẹ́gùn bá rẹnu wọṣọ wá parada, ó bàrí yẹ dórí ẹyin apòhùn dà o. Nígboro ayé mẹ́wàá ṣẹlẹ̀ gángan o, èmi ló yẹ ẹ sọ̀rọ̀ sókè kí n gbọ́. Ó jẹ́ lọ dira kíkú má pa ẹ́ ṣíkùn, Sparrow ẹ̀ga Mariari gègé o. Ọ̀rọ̀ kò lè tóbi tóbi káwá lọ fọ bẹ́ẹ̀ bù, ta ló wà lábẹ́ ẹ̀kú yìí tó ń jẹ́gun. Ọ̀rọ̀ kò lè tóbi tóbi káwá lọ fọ bẹ́ẹ̀ bù, ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jẹ́gun. Màlí Sparrow ẹ̀ga lélẹ̀ o.
Ṣòrí, títorí fọkànbalẹ̀ tí ó sí nílé wa, òun ló fà á tí mo lọ rí dàdí. Ìyàwó mi, mo fẹ́ ká fira wa lọ́kàn balẹ̀. Èmi nígbàgbọ́ wípé tó bá pẹ́, tó bá yá, a máa mọ ibi tí bàtà ti ń ta wa lẹ́sẹ̀.
Kí ni ìdí tí mi ò fi ní fi ẹ́ lọ́kàn balẹ̀ nílé? Kí Elédùmarè má jẹ́ ká kú ikú àkùnrin.
Kọ́rọ̀ wa má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Lóòótọ́ mi kì í ṣe àgàn. Àmọ́ mò ń dúró de ẹni tó máa wá sọ ìyàtọ̀ nínú àgàn àtẹ̀mí fún mi.
Ilé ayé rẹ̀ o. Má fòye gbé o, ipa ọ̀nà ayé ń yọ gangan. Jàre má ṣe òkè gun o. Má ṣe òkè gun. Má ṣe òwò o. Má ṣe òwò. Má ṣe òkè Má ṣe
Mo fi.
Bàbá o.
òkè gun.
Kẹ́ ẹ pẹ́ fún wa.
Ẹ lẹ́ o.
Kẹ́ ẹ pẹ́ fún wa.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Ó jàre.
Yes. Ah, ṣé ẹ bínú pé mo wá rí yín báyìí?
Ńgbà wọn ọmọ tó wá fún.
Bàbá, ẹ wò, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Àwọn ibìkan wà tẹ́ ẹ tí ì dé, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ tán. Ṣé rí gbogbo àwọn ọ̀dọ́ àdúgbò yìí pátápátá, ṣé rí gbogbo wa ti gbìmọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ kan. Ẹ bí mi pé ọ̀rọ̀ rú wo nu. Ṣé rí gbogbo ará àdúgbò wọ́n ti ń sọ káàkiri, wọ́n ní ẹ lóògùn, wọ́n ní sàkámàǹjẹ ilẹ̀ ń lò, wọ́n ní òfútù fẹ́ tẹ̀, àṣà tí ò ní kán, wọ́n ló ní ìmọ̀ ni àà àbí bàbá agbọ́mọlá kan náà mà ní. Wọ́n ní irọ́ ni ẹ ní nǹkan kan ṣẹlẹ̀ dàbí ẹ fúyẹ́ báyìí bí aáyán téèyàn kàn lè fẹsẹ̀ pa abun ẹyin. Wọ́n ní àà kí ló dé tí ẹ fi sọ orú nǹkan báyìí? Wọ́n ní ọmọ kìíní kú, ọmọ kejì kú, ọmọ kẹta kú.
Ọmọ tanu.
Ọmọ ọmọ yín. Ẹ sọ pé à. Ṣé rí mo wá wo sàkún ọ̀run, wọ́n ní òótọ́ mà ní because ojú ti babaláwo tọmọ ẹ̀ kú lọ́sàn-án gan. Ṣé ewé la máa ní kò rí já ni àbẹ́gbò ni ò rí wa? So wọ́n á rò pé ẹ̀dùn náà kínní kò sẹ́ni tó lè lọ bá bàbá yìí. Èmi wá ní pé tó bá jẹ́ títí agbọmọlà ní pé ọ̀ irọ́ ni òfo. Èmi o, ọkùnrin mẹ́ta àtààbọ̀ mo lè face bàbá agbọmọlà. Kékeré náà kíni tó wà bẹ́ẹ̀. Ìlú mi náà ni mo dá kékeré lèmi ti wà. Ṣe understand? So mo wá pé kò sí kẹ́ ẹ gbéná sórí, màá sọ̀kalẹ̀. Màá ní èmi ó pé mo lè kojú yín. Ẹ sà, sàkámàǹjẹ òun lẹ̀ ń lò. Tẹ́ bá rẹ̀ ní sọ fún yín. Ṣé rí ibi tó wá dé dúró yìí? Èmi àti máa ní contract papọ̀. Àwọn tán bá ń wá dọ̀ mí bá ń fẹ́ ṣe nǹkan kan yẹn ṣẹ́gẹ̀t, èmi á máa mú wọn wá, èmi máa bá mi lo sàkámàǹjẹ yẹn, ẹ máa bá mi lò fún wọn.
Pé wọn ò lóògùn, àwọn ọmọ ọmọ mi ń kú.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ìwọ wá fẹ́ kí àjọ máa ṣe àpapín.
Inú mi dùn ibi tí mò ń lọ nìyẹn. Ṣé rí mo fẹ́ gbé contract kan wá fún yín. Contract ni pé àwọn èèyàn tán bá ti ń wá sí ọ̀dọ̀ wa, èmi á máa mú wọn wá sí ọ̀dọ̀ yín. Sàkámàǹjẹ tẹ́ ń lò yẹn, ẹ máa bá mi lò. So mi mind o, iye tẹ́ ẹ bá fún mi ni o, ẹ lè ṣe ní 60-40, mi ò mind. So àrùmọ̀jẹ bẹ́ẹ̀ náà ti máa ń ṣe àrùmọ̀jẹ táwọn èèyàn rò pé lóògùn tán rò pé wẹ́ẹ̀ ní dúà. So ẹ máa bá mi ṣe, mo dẹ̀ wà òkè pẹ̀lú iye tẹ́ ẹ bá fún mi, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ẹ ṣe.
Ẹ ọ̀dà bọ́ ṣe wà.
Ẹ ti gbà.
Ẹ tí ò mọ nǹkan kan ni wọ́n ń pè ń ṣàká.
Pò mi mọ tí mo lè fi yín wé bí kẹ́yìn kan fẹ́ ni ẹ dànù.
Kò sí ní tó fi mí wé, ẹ fi mí wé yàn rádaràda. Gbogbo tó ti fi mí wé yìí náà ó tó.
Exactly. Ah, no.
Wo àwọn ọ̀dà kankan mọ̀ ni wọ́n wà rán ọ sí wọn padà.
Okay.
N tí wọ́n rí òótọ́ ọ̀rọ̀ ni.
Ah, ó mà dáa kéèyàn ní làákàyè o.
Súnmọ́ bí bẹ̀rẹ̀.
Okay, sir. Ah, mo ń gbọ́.
Tó o bá dọ́dọ̀ wọn, ọ bá ń sọ fún wọn pé gbégún bá dénú aṣọ ń ṣe ní ń pa òun dà.
Tí mo bá dọ́dọ̀
Bádìí ẹ bá gorí àbá rẹ̀ yóò pohùn dà ní.
Okay.
Parada.
Yéé! Yéé! Ọrùn mi lẹ́dí mú yẹn bẹ̀. Ọrùn mi nìyẹn bàbá. Yéé!
Olórí burúkú.
Yéé!
Wọn ò tí ì mú ọ lọ́rùn, wọn ò mú ọ gògóńgò. Ìwọ lọ́nìkan wá sọ fún mi pé ṣàkà ni mí. Ẹ̀ ọ́ wá sọ pé ìwọ ti di mọ̀jẹ́ mọ́ mi lọ́wọ́ báyìí.
Yéé! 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 Ẹ má yí mi bàbá.
Gbẹ́nu orí burúkú sọ̀hún.
Yéé! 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 Ẹ ti já mi létí o!
Lórí burúkú.
Yéé! Ẹ ti já mi létí, ẹ já mi létí.
Ẹ jẹ́ sùúrù, jẹ́ sùúrù ọkùn kan, ọ gbọ́dọ̀ létí méjì. Èèwọ̀ nígbà kan ti lọ, a gbọ́dọ̀ mú kan tó kù kú o, torí kọ́mádàbẹ́ ń pọ̀ dàbí ẹbọra.
Yéé! Ẹ tún ti jẹ́ etí kejì. Mi ò gbọ́dọ̀ dáadáa mọ́.
Ẹlẹ́rìí burúkú ọmọ ṣàká. Èmi ní ṣàká, ọ̀fi Tinubu sí kó di ṣàká Tinubu.
Sùkúù kan wà tí wọ́n ń pè bẹ́ẹ̀ ládùúgbò wa. Ibẹ̀ mo ti ṣe kéke lórí burúkú, ó rántí ó kọ sùkúù, ó lè mi ṣàkà gbòǹgògóńgò wèrè wà. Wọ́n tu gògóńgò rẹ̀ dànù, ó dé gbòógínú, oṣó ògúnròdó ni wọ́n fi ọjọ́ lórí burúkú, wọn ò tún rí ẹ ládùúgbò yín mọ́ lórí burúkú. Èèyàn pupa ni wọ́n máa fún lówó àwọn èèbò, wèrè pupa.
Ẹ ti yẹ pọn mi lẹ́yọ̀ yìí.
Dọ́ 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 mi ọdẹ, ó yá sọ̀kalẹ̀. Tọ́lá ni ìwọ ni lónìí, bó o lọ sí jẹ́ gangan, inú ẹgbẹ́ wo lọ wà gan, àwọn wo ni wọ́n ń bá ṣe? Ṣé kì í ṣe wípé nǹkan tí mò ń lérò, àbí wọ́n lọ wà nídìí gbogbo tó ń ṣẹlẹ̀?
Àwo, mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́, mo kánjú, mo níbi tí mò ń lọ. Torí pé mi ò lè gbọ́ pé ẹ kí n má jẹ ẹni o, òun ni mo ṣe ní sáré wá dá ẹ lóhùn. Ó dàbọ̀, mo níbi tí mò ń lọ.
Ẹ ń bọ́ nílọ ọ ìdá mi lọ́wọ́ tí mo béèrè. Àjọ ń lọ ni ajá lọ ti yí mèrè. Níbo ni Mọ́tọ́lá nígbà? Ṣé Mọ́tọ́lá ní tún yàbò mí ni?
Awo, kí ló fẹ́?
Wọn ò fẹ́ nǹkan kan o. Ọmọtọ́lá ni mo wá débí, òun ni mo fẹ́ rí.
Bàbá. Kí ló dé? Ẹ tẹ̀lé mi débí ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n wọ̀ débí. Bọ́ọ̀ ṣe lọ wájú mi hùn, ẹ ara fún mi ni, lèmi náà ṣe tẹ̀lé ọ.
Ẹ wà tó mi, ta ni wọ́n?
Bàbá Majek tí mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ rèé.
Bẹ́ẹ̀ ni, èmi ni bàbá Majek. Àmọ́ ńgbà mo ti rí yín nísìn, mo ti mọ bí mò ń lọ. Ẹ bá ń béèrè lọ́wọ́ Mọ́tọ́lání pé kí ni ọmọ mi Majek ṣe fún un tó fi ń pa gbogbo ọmọ rẹ̀, tó fẹ́ pa orírun mi run. Ṣé kò fẹ́ kí n ní ọmọ ọmọ láyé ni?
Awo, èèyàn gidi ni ẹ. Ẹ tó bá dẹ̀ béèrè ọ̀rọ̀ ló ń fẹ́ ìdí ẹ̀ gbọ́. Ẹ wá tó mi, ṣàlàyé fún un.
Bàbá, ṣe rí gbogbo wa bá ṣe wà ń bíbà, àtèmi àtàwọn ẹlẹgbẹ́ mi tó kù, gbogbo wa pátápátá la ní abẹ́ ọ̀gá kọ̀ọ̀kan tá a ti ń ṣiṣẹ́, gẹ́gẹ́ bí èmi ṣe ń ṣiṣẹ́ lábẹ́ Majek. Ẹ̀ẹ̀kan lóṣù òun ni gbogbo wa máa ń pàdé níbí gẹ́gẹ́ bá a ṣe pàdé lẹ́nu láti wá jábọ̀ fún olórí wa tó dúró yìí. Gẹ́lẹ́ tá bá dẹ̀ ti dé ọ̀dọ̀ ọ̀gá tá a ti fẹ́ ṣiṣẹ́, a máa ń ṣe ìdánwò fún ọ̀gá tá a fẹ́ ṣiṣẹ́ lábẹ́ ẹ̀. Nígbà tí mo dé ọ̀dọ̀ Majek, mo ṣe ìdánwò tiẹ̀ fún un, ó dẹ̀ yege.
Tọ́lá ni. Kí ló dé tó fi wà múdì? Kí ló ṣẹlẹ̀, sọ fún mi.
Ẹ ṣe bí mo ṣe wáyé, mi ní ìyá mọ́ láyé. Ìyá ìyá mi ló tọ́ mi dàgbà. Àwọn nìkan ni mo ní láyé lọ́run. Wọ́n dẹ̀ pè mí wípé ara wọn ò yá, wípé wọ́n ní stroke. Wọ́n Dènà nílò owó láti ṣètọ́jú wọn, mi dẹ̀ lówó kankan lọ́wọ́. Mọ̀dẹ́mú dẹ̀ ti sanwó oṣù fún mi.
Ó máa ṣe. Èló ni owó tá à ń sọ̀rọ̀ nípa yìí?
Wọ́n ní tí bá tiẹ̀ kọ́kọ́ rí ₦50,000 kí tiẹ̀ kọ́kọ́ fi ránṣẹ́ náà, kọ́kọ́ fi béèrè tọ́jú wọn. Mi dẹ̀ ìlàdúró owó tó tẹ̀yẹ̀ lọ́wọ́.
Tọ́lání, ohun tó máa ṣẹlẹ̀ ni wípé màá fún ẹ ₦100,000. Yeah.
100,000 naira.
Yes.
Ẹ máa máa yọ díẹ̀ díẹ̀ lówó oṣù mi.
No. Mo fẹ́ fún ẹ ní kó lọ fi tọ́jú wọn.
₦100,000.
Yes.
Ẹ ṣé kò sá.
No, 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 dìde, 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 ṣo ti gbọ́? Then again, jọ máa kí àwọn mi mọ̀ nípa ẹ̀ o. Ṣo ti gbọ́? Mo fẹ́ fún ẹ fún ara mi ni. Kò dẹ́ ṣe gbá pé mo fẹ́ yọ nínú owó oṣù ẹ. Do you understand?
Ó ti yé mi sá. Ó ti yé mi sá.
Bóyá wọlé lọ́n tiẹ̀.
Ẹ ṣé sá.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé o. Ẹ ṣé.
Ga o.
Ṣé wá rí o, látìgbà tó ti yege lórí ìdánwò tí mo ṣe fún yìí. Àtìgbà yẹn ní gbogbo nǹkan tí ń da, tó ti ń dùn, tó ti ń dán fún un. Àlùbáríkà rẹpẹtẹ ó wọnú ayé ẹ̀. Gbogbo nǹkan tó bá ti dáwọ́lé pátápátá, gbogbo ẹ̀ ló ń yọrí sí rere. Ṣé wá rí o, bí mo ṣe ní àlùbáríkà rẹpẹtẹ lára yìí, mo léèwọ̀ kan. Ọkùnrin kọkùnrin tí ò bá ti ń ṣe ara wa nínú ẹgbẹ́ ẹ̀, tó bá fi lè gun orí mi, tó bá bí igba ọmọ láyé, kò ní kù kan rárá. Gbogbo wọn pátápátá náà máa fò ṣánlẹ̀ tó máa kú lójú ẹ̀mí ẹ̀.
Òun ń sara yín.
Mo dẹ̀ kìlọ̀ fún Màjẹ́kì, mo kìlọ̀ fún lọ́jọ́ náà lọ.
Wọ́n ti sáré sùn tiẹ̀. Wọ́n ti sáré sùn. Pẹ̀lẹ́.
Ọ̀gá, ẹ̀rọ sá, ṣe fẹ́ nǹkan kan ní sá?
No, mi fẹ́ anything. Kan tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n kò bá ń notice, wà á rí pé mo like ẹ gan. Wà á rí pé mi fi ẹ́ ṣeré. Kò dẹ̀ sí kan tó béèrè lọ́wọ́ mi tí mi kì í máa ṣe fún ẹ. Títorí ìfẹ́ tí mo ní sí ẹ, òun ló fà á tí mo fi ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí n bá nífẹ̀ẹ́ mi níṣe, mi ní kí ẹ. Sórí, mo like ẹ gan. But mi kò mọ bí mo ṣe máa sọ fún ẹ ni.
Ọ̀gá, ẹ ṣe rí gbogbo nǹkan tẹ́ ń ṣe fún mi pátápátá. Gbogbo ẹ̀ ni mo appreciate, mo dẹ̀ mọ̀ lóore. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run bá lọ́ba ẹlẹ́san, ó máa bá mi san yín lẹ́san gbogbo oore tẹ́ ń ṣe fún mi sá. Ó máa bá mi san yín lẹ́san.
Ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, o understand ara.
Ah, mi understand sá.
Kò yé ẹ.
Kò yé mi sá.
Ok.
Kò yé mi sá.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ pọ́n mi kànga ẹ̀.
Mi ní kànga sá.
Kí ló ṣe tó ń ṣe bí èèyàn tí ò já náà? Ó yẹ kó ti mọ ibi tí mò ń lọ.
Mi mọ ibi tẹ́ ń lọ sá.
Bí a jẹ́ kí n tó gbé ẹ débẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ mọ̀ bí ringtone ẹ ṣe rí.
Ringtone?
Yeah.
Ah, mi ní kankan.
Ah! Ọlọ́run, ọmọdé yìí ó já ara o. Ó yá, jẹ́ ńlá mọ́lẹ̀. Mo fẹ́ bá ẹ sùn.
Ah! Ah! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ ní sórí burúkú láyé yín. Ẹ ní kàndínú yọ. Gbogbo nǹkan tó ti ń dùn nínú ayé yín kò ní di kíkorò. Ayé yín ò ní bàjẹ́, ayé yín ò ní dojúrú. Ẹ jọ̀ọ́, ẹ wo ọ̀gá. Ẹ má jẹ́ àdánwò.
Sórí, dúró, farabalẹ̀. Sórí gbogbo àdúrà tó ń gbà fún mi. Ìyá mi gbà ìtọ́jú rẹ̀ lọ. Kò sí ọkọ̀ tó lè ṣe mí. Kò sí ẹ. Sórí bí mo ṣe wà, mo like doggy gan. Mi ì dẹ̀ ní pẹ́.
Ẹ jọ̀ọ́, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́.
Ha! Mo gbé o, mo gbé o.
Àní iná ràn gan.
Ṣé rí gbogbo wa bá ṣe wà bó ṣe sọ fún yín pé àlùbáríkà wà lára gbogbo wa, ṣùgbọ́n ẹni tí ò bá ti kí ń ṣí ara wa tó bá gun orí wa, ó ti kó títí ẹnìyẹn o. Ṣé wá rí bí mi ṣe wà gangan yìí? Ọkùnrin tó bá gun orí mi, ká kọ owó, ká kọ àlùbáríkà ńlá mọ́ tó máa fi wọlé Ọlọ́run, kò ní gbúròó owó, á tálíkà kú, á dẹ̀ tòṣì kú ni.
Bẹ́ẹ̀ ni, àti èmi náà, ọkùnrin kọkùnrin tó bá ti gun orí mi, kò sí bí gbogbo ayé ṣe lè nífẹ̀ẹ́ tó, gbogbo èèyàn máa máa kórìíra ẹ̀ ni.
Gbogbo ọkùnrin tó bá ti jẹ́ ara wa tó bá gun orí àyà mi kò tún ní aya fẹ́ mọ́ o, tó máa fi kú. Gbogbo obìnrin tó bá dẹ̀ máa fẹ́, àgbéjùlẹ̀ ló máa fi máa ṣe.
Àwo, ṣé o ti gbọ́?
Mo gbọ́.
O gbọ́?
Mo gbọ́.
Gbogbo wọn ni wọ́n ní nǹkan kan tí wọ́n gbé dání ní àlùbáríkà àti ẹni tó bá fẹ́ ṣorí ibú tó bá ti ń ṣara wa tó bá ti lè gùn lé wọn lórí. Ṣòtírẹ̀ wa tómi tó ń wò yìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la dà sí orílẹ̀-èdè ayé tí wọ́n ń ṣiṣẹ́ fún mi. Ṣòtírẹ̀ òun náà, a dà òun náà tó pọ̀ sórílẹ̀-èdè ayé fún àwọn ọmọ adánirun.
Irú ìyá wo ni ìyá tí ó wà bí màjẹ́ẹ̀kì fún mi ó wà jẹ́ o? Ọkùnrin mọ̀ sórí ibú láyé o. Tí gbogbo yín sì da ẹwà tẹ́ ẹ dà bóra báyìí. Ọ̀dà, mo gbọ́ ń tẹ́ ẹ wí. Èmi náà mọ̀ pé bí ó ṣe rí nù. Mọ́tọ́lá ni. Tèmi ni kọ́ ọ wá wò báyìí. Kọ́ ọ sì wo ọjọ́ tí ọ̀gá rẹ̀ ṣoore tó dùn mọ́ nú. Ẹ bá yanjú ọ̀rọ̀ ọmọ
Àwo kò ní ìyanjú. Kó gbogbo awo ayé ìkókó wọn jọ. Máa jẹ́ kò lè gbọ́ pa kò lè gbọ́ kò.
Ẹ má ṣe bá ń jàre bẹ́yìn lo olórí wọn. Bóun bá tiẹ̀ ń bínú tó ní òun ó kó àlùbáríkà lọ. Ẹ sì gbọ́ tèmi.
Tí màá jẹ́ kí bá gbígba ọmọ kò ní kù kan, àbákú laṣọ awo. Awo ó ń dí wa lọ́wọ́, a ní pàdé tá a fẹ́ ṣe.
Mọ́tọ́lá ni.
Ah, iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Òun nìyẹn o. Man, Majek, I bless the day I met you. I swear to God. Ṣé bóun rèé náà? Ta ló ever believe in like few years back pé èmi Jíbọ́lá mo lè ra ilẹ̀ síbí báyìí? Ilẹ̀ olómi for that matter. Mo mọye tí mo ná sórí foundation o. Wo bí tí mo ti gbé dé, mo ti gbé dé linted.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlá ta ni? Àná tá a bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa dúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run rán sí wa. Ọ̀bọ ọlá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlá tọ́lọ́run dẹ̀ fún ẹ yìí kò ní rẹ̀yìn.
Àmín.
Because gbogbo contract tó ń gba àwọn nǹkan tó ń kàn wá lọ́wọ́, ṣé báwọn la fi ń ṣe nǹkan gidi, la fi ń ṣe nǹkan mèremère yìí. Bí mo ṣe ní story mi, Jídé náà ní story ẹ̀.
Ọmọ mo ní story tọ̀dọ̀ mi o. Kò ṣáà mọ̀ tèmi ṣe wà tẹ́lẹ̀.
Yeah.
Ó mọ̀ náà, wo mí sìn. Èmi náà ti ń jẹ́ big boy.
Àti wọn náà.
Bẹ́ẹ̀ ni, àwo jẹ́ kí èmi sọ fún ẹ. Sórí ilẹ̀ tèmi rà kò ń ṣe ilẹ̀ ọmọ.
Ilé, o máa ń bẹ̀rù.
Èmi bẹ̀rù, mo bẹ̀rù, mo gbà, mo bẹ̀rù. Ilẹ̀ tọ̀dọ̀ mi ground floor tó yẹ gbogbo ẹgbẹ́ báyìí ni. Bro, tó bá máa fi di bí next week, wọ́n máa ṣe POP lé mi.
Wow.
Ó láì náà ni, ó láì ọ̀rẹ́ mi.
Wow.
I'm grateful, I swear I'm grateful.
I'm impressed. I'm impressed. Inú mi dùn gan. Inú mi dùn gan.
Man, once again, God bless you.
God bless you, brother.
Amen. Amen. Amen.
Bọ̀ ká má parọ́ tanra wa, àkàngbà fọlọ́run náà ni o.
Amen.
Orú ẹ̀ ṣàn wọn bọ̀bọ̀. Bó ṣe stand out, bẹ́ẹ̀ lẹ́lẹ́dàá ẹ̀ stand out. Because wọ́n kàn wonder, mo ń dá máa wonder at some point pé kí ló dé? Ṣé Majek nìkan ni? Kí ló fi ṣe orí tí mi ò fi ṣe orí? Personally, mo ń rò on my own. Mi ò mọ̀ pé mo ṣe ń rò, ni Jídé náà ń rò. All of a sudden, I can speak aloud ní gbogbo kí ló ń ṣẹlẹ̀, gbogbo contract àwọn mẹ́ta ń lè, ọwọ́ ẹ̀ ló ń bọ́ sí.
Ọ̀rọ̀
Àwọn pé wo, iṣẹ́ wa pẹ́ ní nìkan pẹ́ṣẹ́, mo ka rìn sọ̀rọ̀ ara wa pé possible kó jẹ́ pé Majek fúnra ara náà láì sọ fún wa pé òun rìn sọ̀rọ̀ ara ẹ̀. Wọ́n dẹ̀ ní pé ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbẹ́rù ẹ̀ níbi tó ti bí wo, ṣé you understand?
bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Làwọn náà ṣe sọ pé okay, bọ̀bọ̀ jẹ́ ká lọ rí babaláwo, ká template ọ̀rọ̀ láìfà ayé wa kó bá wa nǹkan ṣe sí. Kàkà dúpẹ́ pé babaláwo tẹ̀ mislead wa last last.
lóòótọ́ ni, lóòótọ́ ni, ọ̀rẹ́ mi, lóòótọ́ ni.
Wait, Jibola, O mean wípé ìwọ àti Jídé ẹ lọ sí ọ̀dọ̀ babaláwo ti torí mi. So gbogbo àjálù tó ṣẹlẹ̀ nílé mi, ẹ̀yin lẹ wà ń díẹ̀ àbí?
Àwa kọ́ la wà ń díẹ̀. Ah, Majek, àwa kọ́ la wà ń díẹ̀. Babaláwo ta lọ yẹn, àwa fi pé ìwọ fúnra bí o ti ṣáájú wa lọ sọ́dọ̀ babaláwo, bí o ti lọ tẹ́ḿbì kan táwa ò mọ̀. Ó ti yẹ pátádé dọ́dọ̀ babaláwo. Babaláwo sọ fún wa pé ẹ filẹ̀ bẹ́ẹ̀ o. Ṣe rí ọmọ tí Ọlọ́run gbé fún yìí, ẹ̀yin náà ra gbé fún. Pé òun gangan ló máa bless àwa. Pé ká má ṣe anything. A dẹ̀ decide lọ́kàn ara wa pé à ní ṣe anything. So àwa kọ́ là ń ṣe ẹ́, àwa kọ́ ni pé ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún nǹkan tó ń ṣe fún àwa. So ti yẹ, so àwa kọ́ là ń ṣe ẹ́ o, àti ẹ̀ tó bẹ̀ láti ṣe ẹ́.
Báwo la tẹ̀ ṣe máa ṣe ṣe é bọ́bọ́?
Ah,
Ìlọsíwájú ẹ̀, ìtẹ̀síwájú ẹ̀, òun ni ìtẹ̀síwájú tiwa. Tí ọlá ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí, tó bá lọ stop, ọlá tó máa stop nìyẹn.
tiwa ló stop nìyẹn.
A dẹ̀ fẹ́ kọ́ la wá stop, a fẹ́ kọ́ máa bọ́bọ́ lókè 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 ló máa máa lọ.
Bẹ́ẹ̀ni. Ah, lókè lókè. Wo sórí tí mo ṣe ìwà gan, mo máa ń gbàgbọ́, máa ń gbàdúrà lórí ọ̀rọ̀ ẹ̀. Ó gbúdọ̀ dá fún ẹ.
No, you have no.
Ah, tó bá dá fún ẹ ló ń dá fún àwa.
Ah.
Ó jẹ́ kí n sọ fún ẹ, mo ṣe ra mọ́tò tuntun.
Wow.
Mo ní kí n fi ṣe surprise fún ní bọ̀ lórí eléyìí. Ẹ̀rí máa sọ. Mo ṣe já.
Àwọn ó pọ̀.
Ó tán.
Mo really wà impressed gan.
Yeah, so a lè ṣe
Since tó ẹ pẹ́ ìgọ́lẹ̀ ń ṣe mí, well, ọlá ilé ìlágbọ́rọ̀ Ọlọ́run kò ní lọ sẹ́yìn mọ́, wọ́n máa lọ wájú ni.
àmì.
Baba, all bills on me. We're clubbing tonight. What you think?
Ẹ kò sí wàhálà.
Ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀ yẹn ni.
What you think? What you think?
Ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀.
Alpha.